In Mwaghavul land, we continue to encounter issues that are quite unfortunate. Not that our people brought this upon themselves, but these are carelessness from the security agencies. And we must say this so that the whole world will know. Because if you
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, kí lè má bàa dáwòrò, kọ́mọ ẹlẹ́ran kó má padà jẹgungun, kọ́mọ aláṣọ kó sì má padà wà kísà. Ó náà nígbé àtàríwó tí mò ń ké tantantan lórí ìkànnì LF Yorùbá TV, ètò mo fi ń ṣe bẹ́ẹ̀ máwọn òròyìn wá ní gbogbo ìgbà àti gbogbo àsìkò láti lè jẹ́ kẹ́yìn tẹ́jọ́ olólùfẹ́ wa, pàtàkì jùlọ gbogbo ọmọ káàárọ̀ òjìrè, ká lè mọ bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè yìí lápapọ̀, ká lè mọ bá ṣe sòdiwọ̀n wa ní ilẹ̀ Yorùbá. Mo tún ti lọ, mo tún ti bọ̀ lákọ̀tún bí ìṣe mi. Mo ti ṣe bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ kúkú ọ̀nà tó jìn láti ti ṣe bẹ́ẹ̀ gbé yín débẹ̀ nípa àwọn ìròyìn míì lálájẹ́ òbalẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Bí mo ṣe máa ń ṣe náà kọ́ ni, bẹ́ẹ̀ náà sì tún látún ṣe máa ń ṣe méjèèjì, òun là ń sì bọ́ nú ara wọn gẹ́gẹ́ bí okùn ṣòkòtò. Àyànfẹ́ tí ń ṣẹlẹ̀ lásìkò yìí kọjá kí n má wí, ó sì kọjá kí n má sọ síta, torí pé tá a bá dákẹ́, tara ẹni a máa bá ní dákẹ́. Ó sì ní ẹni tó bá ṣe bẹ́ẹ̀ tó ké gbàjarè síta, òun láyé òní wò rí gbàlà, ṣùgbọ́n tó bá ti ń dákẹ́ báyìí, ń para rẹ̀ lápàsára ni. Orílẹ̀-èdè Nàìjíríà tó mọ́ wa lójúmọ́ tó mọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ ti tèní, ó ti kúrò ní bá a ṣe mọ̀ tẹ́lẹ̀. Fún ìdí èyí, a ní láti ṣe bẹ́ẹ̀ jígìrì, ká sì máa fọn rere gbogbo ìgbà àti gbogbo àsìkò. A dúpẹ́ lọ́wọ́ adániwáyé wípé gbogbo ìgbìyànjú ó ń so èso rere, torí pé bí bẹ́ẹ̀ kọ́ ni nǹkan kò bá ti ṣe é ṣe kó bàjẹ́ jù báyìí lọ. Àyànfẹ́, orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, ní pàtàkì jùlọ ilẹ̀ Yorùbá, nǹkan ò bá tó ti bọ́ sọ́wọ́ orí fún wa jù báyìí lọ, bí kì í bá ṣe pé tariwo tí gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àtàwọn tá a já síwájú wa lápapọ̀ tí wọ́n ń ké gbàjarè, tó jẹ́ káwọn èèyàn wa, ìjọba àtàwọn akọni kan mọ̀bí tó kù tí wọ́n ń dojú ọ̀rọ̀ kọ. Ẹ wo ti Ta ni Ọlọ́run, èyí tó ṣẹlẹ̀ lẹ́nìí, ọjọ́ 15, ọjọ́ 25 ẹnu mi àgò inú oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí. Bí kì í bá ṣe tariwo ayélujára, nǹkan ò bá tó ti gbọ́ná bòmíì, kò bá ti gbà yọ. Iṣẹ́ tí ìkànnì tó ń ṣe fún kálukú wa òun náà lẹ́rí yìí, torí ẹni òwà tó ní jẹ́ adákẹ́, ká máa fọn rere, ká máa pé ké gbàjarè, kẹ́hìntẹ́sì jọlólùfẹ́ wa náà, kẹ́ máa bá wa pín káàkiri. Olùọ̀nà tó ẹ lè fi gbàrà wá lọ́wọ́ láti jẹ́ ká rara wa lọ́wọ́ papọ̀ nínú ìlà ìlò tá a kó sí yìí. Àyànfẹ́, oríṣiríṣi ìròyìn láti gbé jáde, oríṣiríṣi ọ̀rọ̀ láti gbọ́, oríṣiríṣi ìrírí òun náà látún ti rí, ṣùgbọ́n tàsìkò yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ ti rí tẹ́lẹ̀ mọ́. Mo tún wá wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí rẹ̀. Mo sì nígbàgbọ́ pé ó lè jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ́yìn ó tún máa rí i. Ẹ̀rí ròyìn kan tó jáde níbi ọjọ́ mélòó kan sẹ́yìn ní ìpínlẹ̀ Kwara, níbi tá a ti ṣe náà rè wípé wọ́n jí ìyàwó baálẹ̀ tó jẹ́ olórí inú ìlú tó pè ní Dàbú ní agbègbè Òkè Ọdẹ, ìyún ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara, tí wọ́n jí gbé, níbi táwọn ajínigbé ọ̀hún ti bẹ̀rẹ̀ fún mílíọ̀nù lọ́nà 20 náírà, ₦20 million, ṣáájú kan tó lè túyàwó baálẹ̀ sílẹ̀. Ìròyìn ọ̀hún ti jáde ó tójọ́ 3 báyìí, ó ti kúrò lájẹ́ òbalẹ̀, ṣùgbọ́n tuntun bẹ̀ gángan mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí wípé àwọn tó jẹ́ olùgbé inú ìlú tá a pè ní Dàbú yìí ní agbègbè Òkè Ọdẹ tí ń ṣèjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, gbogbo ọmọ tí kó gángara wọn, wọ́n ti filé fọ̀nà wọn sílẹ̀ báyìí. Ẹ̀yà máa ṣe ní ẹ̀já ka ìlú ọ̀hún máwọn ìlú kọ̀ọ̀kan tá a ti kà tẹ́lẹ̀ wípé wọ́n ti dahoro níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Bí ìbá ní síkà àyànfẹ́ Elédùmarè ní tí mo kà kányìn nínú ètò tí mo ṣe jáde nígbẹ̀yìn lórí àwọn ìlú tó ti dahoro ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Kwara, wọ́n ti tó 16 tá a mọ̀ sí 16. Tá a bá tún wá wo ti Dàbú yìí tó ṣẹ̀ṣẹ̀ jáde ní wàrà ṣẹ̀ṣà yìí, ìlú tó ti dahoro ti mọ̀ di 17 tí ń bá ṣìkà, ó sì lè jù bẹ́ẹ̀ lọ, ó sì tún lè má tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n àti A àti B, ẹjẹ́ àwò ìlú eléyìí tó ti ń ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó ti ń di ahoro. Àwọn ìlú kan wá ń bẹ tó ipá àwọn tiẹ̀ ti dakú rẹ̀ tẹ̀ láti bí oṣù 8 sẹ́yìn. Lóòótọ́ àti lódodo, kì í ṣe ìpínlẹ̀ Kwara, ṣùgbọ́n mo tún ti ṣiṣẹ́ ìwádìí mi, mo ti ṣàwárí rẹ̀, tí ń sì ṣàfihàn rẹ̀, tí ń dakọ̀ ọbẹ̀ fún yín tẹ́ tún gbọ́ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí náà ni. Èyí tí mo sì ń sọ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Kwara yìí, níbi tí mo ti ní wọ́n jí ìyàwó baálẹ̀ gbé tábìlì fún mílíọ̀nù lọ́nà 20 náírà, ń ṣàfihàn fọ́nrán rẹ̀ tẹ́ gbọ́ àlàyé tí ọmọ ìyàwó baálẹ̀ ọ̀hún ní ọmọ baálẹ̀ gangan, àlàyé tó ṣe fáwọn oníròyìn Tẹ́ ẹ gbọ́ bọ́dọ̀ ṣe ṣẹlẹ̀ gan, bí ìlú ṣe dáwòrò, tẹ́ fojú ara yín méjèèjì tẹ́ fi ṣe ẹ̀rí máa jẹ́ mìṣó lórí ìròyìn yìí. Mo sì fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé eléyìí tún yàtọ̀ sí ti orí adé tán gbé nílùú Ìgbèsè níjọba ìbílẹ̀ Ìṣin tí í ṣe ìpínlẹ̀ Kwara níbi ọjọ́ mélòó kan sẹ́yìn. Kò tí ì lè pọ́jọ́ 2 sí 3 tá a gbéròyìn tiẹ̀ jáde. Ó yàtọ̀ o. Ìlú eléyìí tún dá yàtọ̀ lọ́tọ̀ táwọn ń sẹ̀mí tiẹ̀ lọ́wọ́ báyìí tí wọ́n sì lórí adé nínú ìlú. Àyànfẹ́, ìbéèrè mi sí gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ mi ni pé ìgbà wo la fẹ́ ṣe eléyìí dà lórílẹ̀‐èdè Nàìjíríà, pàtàkì jùlọ ilẹ̀ Yorùbá? Wọ́n ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ imú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Àyànfẹ́, mo ní ẹja kíyèsí káàró dáadáa. Wọ́n ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ imú ẹlẹ́dẹ̀ ń wọgbà o. Ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn yìí, ẹ̀rí pé ọkọ̀ Yorùbá ní jẹ́. Gbogbo wa la mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìjọba ìbílẹ̀ tí ń bẹ ní ìpínlẹ̀ Kwara ló jẹ́ tilẹ̀ káàrọ̀ àjíire bí ìlànfààní láti sọ̀rọ̀ lọ́sápá abẹ́hùn, ṣùgbọ́n ẹ̀já rò ó wípé ṣé ìsọgbọ́n kẹ̀wẹ́ òná ń dá láti palẹ̀ káàrọ̀ òjíire tẹ̀bẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Mo ṣẹ́nu po lórí eléyìí náà. Èyí tí mo wá ló ti dáwọ́rọ́ ní ìpínlẹ̀ míì, ó ní ti ìpínlẹ̀ Niger. Ó ní ìlú kan tí wọ́n ń pè ní Mulia àti ìlú kan tó pè ní Gwaji. Àwọn méjèèjì yìí, wọ́n wà ní ìjọba ìbílẹ̀ Mashigu tí í ṣe ìpínlẹ̀ Niger. Láti bí oṣù 8 sí oṣù 9 náà ní ìlú ọ̀hún ti di ahoro látàrí gbàù gbàù gbàù, ìró ìbọn gbogbo ìgbà táwọn bandits ọ̀hún tó ń kógun jà wọ́n. Ń ṣàfihàn fọ́nrán tiẹ̀ náà fún wa tẹ́tùn wò náà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ tá a bá ti wá wo gbogbo ẹ̀, á máa pẹ̀kẹ́lù lábala àríwísí. Àmọ́ kí n tó wá ṣẹ́nu mi dédé síbí, kí n tó ṣẹ́wélé fún ti àsìkò yìí, ìpínlẹ̀ Plateau, mo gbéròyìn kan jáde ńbẹ̀ lánàá níbi tí mo ti sẹ́ ní àlẹ́ wípé àwọn ọmọ ìlú ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí bí àwọn tán jẹ́ Fúlàní bandits bá ṣe ń pa wọ́n. Àsìkò tán ń jìjàǹgbara láti dáàbò bẹ̀mí ara wọn yìí, wọ́n fẹ̀sùn kan ikọ̀ ológun ilẹ̀ yìí wípé àwọn náà tún ti lọ́wọ́ kún o. Wọ́n ti gbà sí àwọn bandits, wọ́n ti gbà á ṣe, wọ́n sì ń ṣekú pa àwọn náà báyìí. A tún ṣe àfihàn fọ́nrán tiwọn náà níbi táwọn abilékọ, àwọn obìnrin ìlú tí wọ́n ti ń sunkún kíkankíkan, tán kérora pé níṣẹ́ làwọn ọmọ ogun ilẹ̀ yìí ti gbaṣẹ́ Fúlàní bandits o, wọ́n ti ń pa àwọn náà. Bí Fúlàní ṣe wá ń pa wọ́n báyìí, bẹ́ẹ̀ làwọn ológun ilẹ̀ yìí náà ń pa wọ́n. Onígbẹ́ táwọn olùgbé ìpínlẹ̀ Plateau yìí tí wọ́n pa. A mọ̀ pé ìjọba ìbílẹ̀ Báríkí Ládì ò fararọ, ìjọba ìbílẹ̀ Ríyọ́mù ní ìpínlẹ̀ Plateau ò fararọ, ìjọba ìbílẹ̀ Àríwá Jọ́ọ̀sì ìpínlẹ̀ Plateau náà ni kò fararọ, àtàwọn ìjọba ìbílẹ̀ míì tó yẹ pé ó lágbára, ó bùháyà, ó lákàkì lásìkò yìí. Kọlọ́n kó ṣàánú wa ni. Mo tún sẹ́nu po lórí eléhùn. Ibo wá ní Nàìjíríà mórílẹ̀, ibo láàárẹ̀ lásìkò yìí ní ìbéèrè tí mo fẹ́ bi gbogbo wa o. Ṣé bá ṣe máa ké gbàjarè lásán rèé tá a sì ní tí ì rí ojútùú sí gbogbo ìpèníjà tá à ń rí yìí? Ká tiẹ̀ sọ pé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ò kan ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, èyí tó kàn wá tó jẹ́ tilẹ̀ Yorùbá, kí la ti rí ṣe sí? Ogun wo la ti rí sẹ́? Béèrè mi rèé. Ó ní òsì ní jẹ́ káwa káta jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ káyé pariwo, káyé ké gbàjarè, torí wípé òótọ́ ọ̀rọ̀ korò lẹ́nu oná fi ń dúnkokò báwọn kan lábẹ́ aṣọ nínú wa, tá sì lọ káwọn míì mọ́lé nínú wa. Èmi sì ti gbọ́n àyànfẹ́, mo ṣe máa ń tẹnumọ́ wípé ọgbọgbọ́n làgbà fi ń sá fún màlúù. Ọlọ́gbọ́n ò ní sọ̀rọ̀ tán, ẹ̀yin tẹ́ jábòye ò ní gbọ́ láàbọ̀, ẹni tí ò ní ìyá kò ní dégbò ẹ̀yìn lọ́rọ̀ tèmi àyànfẹ́ Elédùmarè, torí wípé kí ni àwọn òjámọ̀ kankan lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́ má bàa wá ṣe bẹ́ẹ̀ fọwọ́ òfin gbá wa náà mú lọ́nà tí ò bá òfin mu. Ẹ̀gbọ́n Yorùbá mi é, ká má fọwọ́ òfin gbá wa náà mú lọ́nà tí ò bá òfin mu. Èmi ò wá láti tú àṣírí ẹnikẹ́ni, ṣùgbọ́n tó fojú hàn tó sì hàn dé ò là ń gbé jáde tí gbogbo wa sì ń rí, tá a sì mọ bí nǹkan ṣe lọ. Bó bá wá rí bẹ́ẹ̀, gbogbo àwọn tó jẹ́ èkè kan ní ilẹ̀ káàrọ̀ òjìrì ò gbọ́dọ̀ sùn. Ọmọ Adéyẹmọ ti bẹ̀rẹ̀ tiẹ̀ báyìí, ẹ jẹ́ káwa náà wọ́nà kan ọ̀nà míì ká fi kún lọ́wọ́, ká fọ̀tẹ̀ sílẹ̀, ká fi kèéta sílẹ̀, ká sì fètè ẹ̀tanú sílẹ̀, ká gbèjà ara wa nílẹ̀ Yorùbá. Mo wí tẹnu tán o, ó kù síkùn àyànfẹ́. Ire àtayọ̀ látúnjọ máa fi pàdé nígbà yòówù tá a bá máa fojú níjú. Ẹ jẹ́ kọ́ lọ́wọ́ dán mi ṣe àfihàn àwọn fọ́nrán tí mo mẹ́nu bà yìí, kẹ́ ẹ jẹ̀gbádùn rẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì.
This is the scene where it happened. Behind me is the home of the Baale whose wife was abducted. Yayoka was abducted last Friday night and snatched away from her home. And abductors are reportedly demanding 20 million naira. The small community seems abandoned because I could hear myself speak.
That is a mosque over there. A couple of houses spread across, but I can tell you for sure there are limited amount of persons we are seeing here. I could count the persons I'm seeing. Those are two persons there. And on the other side are a couple of homes which have been abandoned. Somebody was here, the son of the Baale, the person of Abiodun, who is here, Abiodun Shehu. Abiodun will join me shortly to give us a first-hand experience of what transpired and perhaps the continuous experience and what has transpired, the development surrounding the entire abduction. Abiodun, good afternoon. Look at the television. Look at the camera over there. Tell us, were you here when that thing happened?
Yes, I was there.
Tell us what happened. What did you see? What did you hear?
Because they are living, this is the place she was sleeping, and we were sleeping here. But in the time that thing was happening, someone can't hear, you can't hear anything if we are inside this house. So we can't hear anything. But the girl sleeping with her said there are six that they come. Small, small children, four with adults too.
Come, let's come up the road. Let's come up the road now. Did you hear gunshot? What did you see?
No, they did not shoot.
But now, after the incident, where are the members of the community? Where is your dad? Where's your family?
They have left this place. They are now living in the next town.
You don't sleep here anymore?
Yes.
So what do you come to do here now?
We just come to check our farm. We are going back soon.
Well, you just heard from the young man, Abiodun, who is the son of the recently abducted woman, Iya Yoka. This particular incident has sent shockwave to members of the community who are now abandoning their farmland to seek refuge in the nearest community, which happens to be Okeode. This is what it is. Settlers, community members, as well as farmers are being chased away from their community as a result of the recent abduction in parts of Kwara State. So this is what it is. We'll be going into Okeode to see if we can establish communication with the Baale of this community. But this is the current development.
In Mwaghavul land, we continue to encounter issues that are quite unfortunate. Not that our people brought this upon themselves, but these are carelessness from the security agencies. And we must say this so that the whole world will know. Because if you refuse to say the truth, you die. If you say the truth, you also die. And I am ever ready to tell the whole world the actual truth. The last time we met in Jakate, we buried our brother who was shot by the security agencies. As if that is not even enough, today we are here to bury two brothers as well that were shot
in their homes.
In their homes by the illegal act of the security agencies, most especially the soldiers. They came and killed them in their own homes. The soldiers destroyed their buildings. They did it on 1st May, where a pastorium in Sabon Gari here was destroyed. Eight buildings were brought down by the same soldiers. I am saying this so that the international community will know what the soldiers are doing in Mangu Local Government. I am saying this so that human rights organization will also know what the illegal act being committed by the soldiers in Mangu Local Government. We are not troublesome people. We are only two group of people that are fighting the Mwaghavul people. The Fulani are fighting us. The soldiers are also fighting us.
Today's news report is a sad one too. This is Mulia. It's about 8 to 9 months since December last year, the residents fled their homes due to repeated attacks by bandits. Initially, they would leave whenever the bandits invaded their communities and later return after the attackers has withdrawn. However, the continued reoccurrence of the attacks and growing insecurity eventually forced the residents to abandon their ancestral homes permanently and relocate to a safer locations. The village that has since left their homes are Mulia, Gwaji, Poto, Magawata, and many more of the nearby communities. Mulia is a community under Ibi Ward, Zugurma District in Mashegu Local Government Area of Niger State. The people of Mulia mainly depend on farming to survive, but for a long time, insecurity has made life very difficult in the area. Many people have been forced to leave their homes because they are afraid of being attacked or kidnapped.
Mulia and Magawata are neighboring villages located about 40 to 45 minutes drive to the northern part of Ibi. The road to Mulia is bordered directly to the large Zugurma forest, an area believed to be used by criminals to hide and move people they have kidnapped. Zugurma sector of Kainji Lake National Park covers about 1,370.8 square kilometers. Its large size make the area difficult for strict monitoring. Mulia and the neighboring communities have been almost completely deserted. Houses are empty, farms have been abandoned, and there are no children playing in the streets as there used to be. The eyewitness said several other communities in the area have been forced to leave their homes a long time ago because of insecurity. During a visit to the community, our correspondent found a woman who has returned home with her children after staying away for a long time. She said she has nowhere else to go, so she decided to return to her home with her children and leave everything in the hands of Allah.
Mutanen unguwa gaskiya kowa ya gudu, barayi muka aka kore mu, yanzu muka dawo da safen nan.
Yau kuka dawo?
Eh, ba mu so ganewa ba tun da yau muka dawo.
To.
Eh. Gaskiya mu muna son taimako daga wurin gwamnati da al'umma a zo a taimaka mana da wuraren ga.
Her decision shows the painful choice many displaced families are facing. Stay away from home with no clear future or return to an unsafe environment because there is nowhere else to go. This is one out of many villages that are experiencing similar circumstances in Niger State. New Bussa, Wawa, Luma, and Mashegu local government has suffered severely in the hand of these people in recent time. This is Mulia Primary School. The primary school has been abandoned, bushes has grown around the classrooms, and the school no longer look like a place where children once take their lessons. The children who should be sitting inside their classrooms are now somewhere else, away from the home where they were born. The central mosque has also been abandoned, a place where Muslims once gathered for daily prayers and Friday congregational prayer is now silent. The voice of worshippers have been replaced by the sound of wind and growing bushes. This is more than just a house. It is the traditional palace where the village head used to settle dispute and disagreement among members of the community. But today, the village head has left, just like the villagers who will normally come to the palace to seek justice and settle their problems. The palace was not just abandoned because the village head wanted to leave. It was abandoned because he, like every other one else, has to run for safety. This is not just about empty buildings, it's about the people's life. Children are losing their education. Farmers cannot safely work on their farms. Families are leaving their homes. Traditional institutions have been left empty and community life is disappearing. For a community whose people depend mainly on farming, losing access to their farmland also means losing their main source of food and income. Information gathered by our correspondent also indicates that Mulia was among the communities alleged forced to make annual payment to armed groups in exchange for what residents hope will be peace. According to the information, Mulia reportedly paid about 7 million naira in 2025. However, the situation did not end there. Residents were reportedly later faced with additional demand for six motorcycles, and this demand becomes one of the reasons many residents began leaving the village for other locations. The story of Mulia is a painful example of what prolonged insecurity can do to a community. This report is purposely produced for public awareness and to draw the attention of the relevant authority to the situation in the area.
ALF Yorùbá TV.